Bàbá ọjà o, wọ́n fẹ́ para wọn mi. Ọlọ́run ní ọjà o, wọ́n ti gbàgbé wípé kàkà kọ́ mọ́ lọ́rẹ́ Jésù kò tó mọ̀nàmọ́ná aṣáná. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Na so so miracles and blessings. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Na so so miracles and blessings. Oh, mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi. Mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi. Ọ̀gbàgbà tí gba láìlára, kábíyèsí bàbá o. Múra bàbá, múra bàbá, níwájú rẹ̀ bàbá o. Ayé mi fògo f'Olúwa, iṣẹ́ mi fògo f'Ẹlẹ́dùmarè. Ẹ bá mi gbé gbọ́pẹ́, yeah. Ancient of days, Almighty God, you're my pillar, you no go ever let me fall. Ancient of days, Almighty God, you're my pillar, you no go ever let me fall. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Na so so miracles and blessings. Bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Na so so miracles and blessings. Oh, mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi. Mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi. He has done it for me. He will do it again. He will do more of it. Ẹ̀mí mímọ́ ló connect mi.
Mo ti connect. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí.
Lift your hands up.
Àlẹ́ mi gan ti connect.
He's connected.
Mo ti connect.
Esther Ìgbẹ́kẹ̀lé.
Mo ti connect. Mo ti connect. Mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect ló.
Mo ti connect.
Ló connect ló. Àní mo ti connect. Esther Ìgbẹ́kẹ̀lé leléyìí lórí ètò Ṣọ́wọ́nyá tòní. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Adéògo Adétilóyè, ẹ kú àbọ̀ sórí ètò. Tósìn Akínmọ́ládùn, òyìnbó onílù, bó ni? Mo ti connect. Mo connect. Ẹ̀mí mímọ́ ló connect ní. Esther Ìgbẹ́kẹ̀lé rèé. Ah.
Mo ti connect, mo ti connect, mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi. In the morning, and in the evening, early in the morning and in the evening, I know Jesus loves me. I know Jesus loves me, he loves me all the time. I know Jesus loves me, he loves me all the time.
Ẹ̀mí mímọ́ ló connect wa lórí ètò lónìí. Esther Ìgbẹ́kẹ̀lé rèé, ó ní mo ti connect.
Wọ́n ti gbàgbé wípé
Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé àtàlàgbà. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní.
Sọ̀rọ̀ mi dayọ̀.
Òní ọjọ́ 1 oṣù kẹta, oṣù kẹta ọdún 2019. Ah, òní ọjọ́ Jímọ̀, òní ọjọ́ Friday. Thank God it's Friday. Ọjọ́ Friday àkọ́kọ́ nínú oṣù kẹta tá a mọ̀ sí Máàcì. Gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, amóṣù kìíní jẹ́ pọ̀m, amóṣù kejì jẹ́ ìwòmù. Oṣù kẹta òun là ń ṣe justice yìí o. Mo kí yín, ẹ kú àbọ̀.
Níwájú rẹ̀ bàbá o. F'Olúwa iṣẹ́ mi gbogbo f'Ẹlẹ́dùmarè.
Esther Ìgbẹ́kẹ̀lé ló ń dá wà lára yá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ní mo connect.
Ancient of days, Almighty God, you're my pillar, you no go ever let me fall. Ancient of days, Almighty
Ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá, network wa lórí Samis Dayo Agboola ẹ̀ ó ń gbára yí ráyí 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 ráyí.
pillar, you no go
Network wa lórí Dayo Agboola Radio TV ó ń gbára yí ráyí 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 ráyí. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Dayo Agbomídé Diamond, ẹ kú àbọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Baba ló ń ta, ẹ kú àbọ̀. Tó bá di pé àwọn network wo rí atẹ́gùn, ẹ ó mọ̀ rí wa nípa ìyàpọ̀lọ̀ ẹ̀yìn.
He has done it for me. He will do it again. He will do more of it.
Sáré wá bí kò bá mi gbé ga, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ fi jó ẹgbẹ́ ga. Lift your hands up.
Long Mix.
It's connected.
Àní mo ti connect. Ẹ̀mí mímọ́ ló connect mi, ẹ kú àbọ̀. Ẹ̀jẹ̀ àlọ́ sọ́dọ̀ Pásọ Máyọ̀wá ọjọ́ ọmọ, kí ló ń sọ ní ẹsẹ̀lẹ̀ bàbá, ẹ ṣeun ẹ. Ẹsẹ̀lẹ̀ bàbá rèé.
Excellent Papa, excellent Jehovah, excellent Papa, oh, I worship your name.
Excellent Papa, excellent Jehovah, excellent Papa, oh, I worship your name. Adéògo Adétìlóyè ó ní Diamond bàbá, kí ló ń lọ? Happy new month, ayọ̀ ló ń lọ.
For your love, oh, for your grace and your care, oh. Papa, mo, I hail you, my God, oh. Wetin I go give you?
Máyọ̀wá ọjọ́ ọmọ rèé, ọmọ wọn lẹ́kìtì kété. Ee.
Every day of my life, oh, you dey there for me. You never let me go for the devil to God.
Excellent Papa, excellent Jehovah, excellent Papa, oh, I worship your name. Excellent Papa, excellent Jehovah, excellent Papa, oh, I worship your name.
Christopher Adéwùsì Ṣọgbọ́nyọ. Christopher Adéwùsì Ṣọgbọ́nyọ, mo rí yín, ẹ kú àbọ̀.
Ẹ tẹ̀lé bàbá o, you be so good to me. Kí ni má fi sọ rẹ̀ rẹ̀ ọ̀pọ̀ láyé mi o? Every day of my life, oh, you dey there for me. You never let me go for the devil to catch.
Excellent Papa, excellent Jehovah, bàbá alágbára, mo ní orúkọ rẹ yẹ́sìkẹ́. Pásítọ̀ Máyọ̀wá ọjọ́ ọmọ rèé ẹ.
I worship you, Lord. Jehovah, you are so good.
Ah, you are so good.
Jehovah, you are so good.
Olúwa ó tóbi náà ní gbogbo ẹ̀ tá a máa sọ. Ta ló tún wá tóbi lẹ́yìn Olúwa? Mo mọ̀ kí gbogbo yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Christopher Adéwùsì Ṣọ́gbọ́nyọ, wọ́n ń jójó yẹn, ó kọjá bìkíábù. Ó kọjá bìkíábù. Kó máa robé, kó máa robé. Ah. Mo rí pé ń gbádùn ẹ̀, Christopher. Ah, ó kọjá bìkíábù, ijó ilé yìí kọjá bìkíábù, ó ṣàforíporì. Mo lẹ́yìn èèyàn wa tẹ́ wà lórí Samis Dayo Agboola, àtẹ̀yìn tẹ́ wà lórí Dayo Agboola Rédíò TV. A máa tún network yẹn ṣe láìpẹ́, mo máa gbọ́ wa. Àpólàdà Ìdòwú Anímọ̀ṣàun. Bí bàbá wa Àpólà bá ṣe ń lùlù lọ, ẹ jẹ́ sáré wò bóyá a lè ṣe nǹkan sí network wọn, ẹ máa gbádùn ẹ lọ ń bọ̀.
Bó jẹ́ tèrè àti wà láti ṣe, bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí i. Kò Wà láti ṣe. Bó jẹ́ tíjó ṣẹ́yìn wà láti jó. Onílù mi bá mi fìlù sí i. Kò jẹ́ káwa pèdè fáwọn tó mòye. Àpòlàdé olóhùn àrò, ọmọ eriwo. Àpòlàdé olóhùn àrò, ọmọ eriwo. Tèmi tó mi lẹ́rù máa dínkù, ọmọ eriwo. Àpòlàdé olóhùn àrò, ọmọ eriwo. Tèmi yé mi lọ́kàn ní tèmi o, ọmọ eriwo. Àpòlàdé olóhùn àrò, ọmọ eriwo. Àbàtà bútú ọdẹ́sọ̀ máa lè gbé o, ọmọ eriwo. Àpòlàdé olóhùn àrò, ọmọ
Ẹ má mà bínú pa sáré yà ń bì kan. Ibi tá ń lọ òjìnà, ibi tá ń yà ló pọ̀. Mo nílẹ̀ kan ìkan lára àwọn kámẹ́rà wa méjì ń bẹ̀. Wọ́n gbé náà pamọ́. Eléyìí tó ń supply Dayọ̀ Agboola Radio TV ó lọ here, ó lóun ò ṣe. Eléyìí tó tún di Samisayo Agboola mọ̀ mú yẹn náà sá lọ aṣẹ̀rẹ́ yẹ̀wò ni, ẹ má bínú. Àti ní studio assistant ni o, àwọn ló yẹ kí wọ́n bá wa handle ẹ̀. Sunday Ọláwálé Adéwùsì Ògúndélé, àwọn bàbá ló ń ta chop life, mo rí yín o, ẹ kú àbọ̀. Àwọn èèyàn ti ń wọlé sórí Samisayo Agboola bẹ́ẹ̀. Johnson Bíyẹmí Àríyọ̀, mo kí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní bàṣà bá ti ń ké, kẹ́yẹkẹ́yẹ ọmọ ń pò. A ti balẹ̀ gbàgì sórí ètò wa o. Tó bá yẹ pé ẹsẹ̀ ń wọlé ni, ẹ̀yin ẹ ṣáà má bínú. Ẹ̀yin. Yeah. Tóyìn Bẹ́yẹ síbẹ̀, Tóyìn Bẹ́yẹ síbẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Bákan náà mo ń kí Johnson Bíyẹmí Àríyọ̀, ẹ kú àbọ̀. Lẹ́ẹ̀kan a kúrò lórí atẹ́gùn ni, ṣùgbọ́n a ti padà dé báyìí, a dúpẹ́ lọ́wọ́ thank God.
Àgbèrè làwọn kan ń gbé. Onígẹ̀rẹ̀ lọ́gẹ̀ èdè o.
Mo ní bàbá wa
Àgbèrè làwọn kan ń gbé.
Ìdòwú Anímọ̀ṣẹ́un.
Onígẹ̀rẹ̀.
Bàbá ti di pásítọ̀ báyìí ní Kèrèkú, tá bá lọ Kèrèkú, bàbá ti di pásítọ̀ ńbẹ̀ ń. Olúwafẹ́mi Oṣùọ́lálé OOI, mọ́lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ọláyínká Àfọlábí Michael Maka Spicy tó ta lẹ́nu, ẹ kú àbọ̀. Thank God it's Friday.
Sílẹ̀ oró ló bí.
Thank God it's Friday. Adúpẹ́ lọ́wọ́ thank God pé òní ni Friday.
Bọ́kà bá ti bímọ sílẹ̀.
Òní ní Friday àkọ́kọ́ nínú oṣù kẹta. Ṣé báwa tí ń la ṣe Happy New Year? Àwa la mọ́ṣù kéní jẹ wọn, amóṣù kejì jẹ ìwọ̀n, oṣù kẹta rèé, a tún ti ra dọ́rùn mú, a tún ti mú lọ. Olúwa ṣeun. Augustine Okafor, Baba Ibo, I can see you. Baba Ibo, one of these days we are bringing you to the station, yes. Station ọlọ́pàá kọ́ o. Kẹ́ máa sọ pé if I go make I die, I will never follow you to that station. Station yẹn kọ́, radio station là ń sọ. Ìjíwọlé Olútóyìn Clara, mo kí yín, ẹ kú àbọ̀. Mahogami Derosa, I can see you. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá tòní láti Dayọ̀ Agboola Radio TV. Bàbá àwòkọ́rẹ́ Àpólà King.
Àwọn tó kọ ogún orin.
Ńgbà táwọn kó kogún orin.
Bẹ́ẹ̀ ni mo kọ ogún orin.
Èmi jẹ́ wá kọjá wo kó lọ́wọ́ mo kọ́ gbọ́n orin ní ayin what can fà á. Ìjíwọlé Olútóyìn Clara wọn ní happy new month. Ẹ wo, ẹ kú oṣù tuntun oje. Happy new month. Ẹ̀yin èèyàn ní àǹfààní láti pè wá sórí ètò kẹ́ ẹ kí àwọn èèyàn yín níbikíbi tó bá wà káàkiri àgbáláyé. Nọ́mbà tẹ́ máa pè sí ní 443-410-2427.
Mo wá kógójì kún tèmi.
443-410-2427. Nọ́mbà tẹ́ máa pè wá sínú kẹ́ ẹ kí àwọn èèyàn yín kú oṣù tuntun.
Tí mo fi jọ̀gá àwo kọ́.
Ẹ wo àgbèrè làwò kó ń gbé. Onídẹrẹ́ lọ̀gá èdè.
Onídẹrẹ́ lọ̀gá èdè o.
Àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ.
Àgbèrè làwọn kò ń gbé.
Dayọ̀ Agboola Radio TV ó ju gbogbo wọn lọ, bẹ́ẹ̀ ni ó rè.
Lọ̀gá èdè o.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ bàbá wa Ìdòwú Anímáṣàun. Àwọn tájọ ń kọ jùjú láyé Sàní, láyé Òbé, láyé Emperor Peter, láyé Délé Abíọ́dún, láyé Àwùjá Bello. Ẹ dámọ̀. Orin eléyìí ó ti tó 25 years, bí ò bá wọ 30 years díẹ̀ ní ó kù. Ìjíwọlé Olútóyìn Clara wọn ní ẹkú ètò, iléeṣẹ́ yín kò ní bàjẹ́, ẹ ṣeun. Ẹ wò ó, àwa lámọ̀ wá, ẹ̀yin náà lámọ̀ bá, ẹ̀ ní tí ẹ̀ ní tẹ̀tí ẹ̀ ní bàjẹ́. Adétiléwá Tóyìn Ṣómádé, Adétiléwá Tóyìn Ṣómádé, àwọn musicologist wa nù, àwọn lecturer music ní University of Ibadan nù. Téèyàn bá lọ ṣe lecturer tó tún yẹ music ẹ, ẹ̀yin ò ní wẹ́ pé ọpọlọ ti jà. Mo kí yín o, ẹ kú àbọ̀. Adétiléwá Tóyìn Ṣómádé, Èjìwọlé Olútóyìn Clara, ẹ̀dàmọ̀ Àpólà King, Àpólà King, ẹ̀dàmọ̀, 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 ẹ̀dàmọ̀. Ẹ jẹ́ gbọ́ ìdodo ọ̀rọ̀ ń bẹ́nu ọ̀rọ̀ bàbá yẹn gbọ́.
Bí bàbá mi ò ṣe nìyàn, òun la bí mi fún.
Ìyá mi ò dáa, òun ló bí mi lọ́mọ. Bàbá mi ò ṣèyàn, òun la bí mi fún. Kí wá ló ṣe é? What can fà á?
Bíyàwó mi ò dá, òun ló bímọ fún mi.
Ṣé ń gbọ́?
Tó sì ń ṣètọ́jú mi lásìkò tí mo fẹ́.
Èyá. Ìdodo ọ̀rọ̀.
Bọ́mọ mi ò ṣe di bẹ̀bẹ̀rẹ̀, èmi ni mo bí.
Bó ṣe wùwú kọ́mọ̀ mi ó ṣe, èmi mo bí bẹ́ẹ̀ ni. Ìdòwú Anímọ̀ṣàun rèé, Àpólà King, àwọn ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bí ẹ̀gbọ́n mi ò dá, òun la bí mi lé.
Àbí wọ́n ní amọ̀tẹ́bí wa nù, ẹ̀mọ́tẹ́bí sọnù. Ẹ̀gbọ́n rẹ̀ ọ̀dà, òun náà bí ọ lé. Bàbá rẹ̀ ọ̀dà, òun náà bí ọ fún. Ìyá rẹ̀ ọ̀dà, òun ló bí ọ.
Òun la bí lé mi.
Àbúrò rẹ ò ṣe yàn ó dábàá bílíọ̀ ò lè fàbúrò aláàbúrò ṣàbúrò yẹ ẹ́sìkẹ́.
Orí òwe, ìlú òwe, àwa tí ń sọmọ kọ́kọ́ mọ àlè ó tó wáyé.
Ó máa ń yà mí lẹ́nu tẹ́ ẹ bá ń gbórin àwọn bàbá ìláyé gbà ń. Létà làwa gbọ́ pé ara style tán fi ń tayò tán fi ń jẹun náà nu. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, wọ́n ní happy new month, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yára wọ́n lórí òwe, orí òwe, ìlú òwe, àwa tí ń ṣọmọ kọ́kọ́ máa lè ó tó wáyé yẹ́sìkẹ́. Ìdòwú Anímọ̀ṣàun lóde.
Orí òwe, ìlú òwe, àwa tí ń sọmọ kọ́kọ́ mọ àlè ó tó wáyé.
Ṣẹ́mi ọ̀rẹ́ dípẹ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá tòní ó máa la tọ́bọ́gí o. Àní Ṣọ́wọ́nyá tòní ó máa la tọ́bọ́gí. Ó máa dènà pín. Ó máa ṣá prapra, ó máa ta sán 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 sán. Tí ẹ bá gbàgbé, òní ní Friday àkọ́kọ́ nínú oṣù kẹta. Òní lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta. Ẹ́ ẹ́. La sọ dọ̀dọ̀dọ̀dọ̀ bí bá ní rere do. Ah. Kàmílù Òṣòyẹmí, ah, Òṣòyẹmí o. Kàmílù Òṣòyẹmí, mo ní ohun tó mú mi mo fi pa orúkọ dà. Bóyá fi owó ní kókó sí i. Lẹ́yìn owó, owó náà tún ni. Lẹ́yìn owó, owó tó ẹ̀ tún ni. Kínú lẹ́yìn owó tún kọ́, owó ló tún kù. Kàmílù Òṣòyẹmí, Òṣòyẹmí gan àbí.
Sọ lérí mọ bí owó rẹ̀.
Ara àwọn ìlú táwọn òde ìsìn tún ọ̀rán tínú. Akáṣọ lérí mọ bí òun rè, ó mọ bí òun rè, wọn àti mọ lu nínú àlùjọ wọn àti màmá yìí máa rún mọ́. Wálé dánwá spéèsì. Ẹ jẹ́ fọkànbalẹ̀ korúkọ ọ̀hún. Wálé dọ́sí Wálé Spiski. Ọbẹ̀ yọ̀ ń lẹ́yìn. Wálé dọ́sí Wálé Spiski. Gbogbo ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ìmọ̀kú àbọ̀ president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà ti Washington àti ti Baltimore, mo kí o, ikú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní thank God it's Friday, happy new month sir, ẹ ṣeun. Happy new month, a kú oṣù tuntun yẹ́sìkẹ́. Àpọ́lá King rèé, wọ́n ní ìyàwó ta ló pè ọ́ ń gbà tọkọ rẹ̀ ò sí lé mọ́ṣọ́jọ́rọ́ kó bẹ́ẹ̀.
Má ṣe, má ṣe,
Má ṣe ṣòjóró, má ṣe, má ṣe, má ṣe ṣòjóró. Ìyàwó ta ló pè ẹ́ tọkọ rẹ̀ kò sí lé? Ìyàwó ta ló pè ẹ́ tọkọ rẹ̀ kò sí lé? Ìyàwó ta ló pè ẹ́ tọkọ rẹ̀ kò sí lé? Ìyàwó ta ló pè ẹ́ tọkọ rẹ̀ kò sí lé? Ńgbà táwa ti wà kékeré láti máa ń gbórin àwọn orin ìkìlọ̀ wà rèé. Bàbá wa Ìdòwú Adébáṣà, ẹ̀wọ̀n bàbá ti di pásítọ̀ báyìí, wọ́n ti di reverend. Nìbàdàn ní church wọn wà ní Kèrèkú yẹ́sìkẹ́. Ìyàwó ta ló pè ẹ́ tọkọ rẹ̀
kò sílé? Ìyàwó ta ló pè ẹ́ tọkọ rẹ̀ ò sílé?
Àwọn ọ̀rọ̀ tẹ́ fi lè máa change wa, àwọn ọ̀rọ̀ tó yẹ, àwọn orin tó yẹ pé tẹ́ bá ń gbọ́ yóò mọ bùkún yín, àwọn rèé. Bí ìṣẹ́jú 2 sísìn á wọ yàrá kéde lọ, ká lọ gbé kéde Jáde nǹkan táwọn èèyàn wá ti book ẹ̀ lẹ̀. Ká sáré lè ṣàṣì, ká lè ṣàṣì. Bẹ́ẹ̀ ni. Ẹ ẹ ẹ a ẹ ẹ a.
Lọ́jọ́kọ́jọ́ kò sóṣì lọ́rọ̀ wa o.
Kò sóṣì, wọ́n ti kọrin yẹn ti pẹ́, òun lẹ́ ń gbọ́ yìí. Kò sóṣì.
Èyí tí mo fẹ́ sọ, ìyẹn ni pé afẹ́miláyà ò jẹ̀bi. Kò jẹ̀bi. Aya yín ni ẹ kìlọ̀ fún.
Ah!
Ẹ kìlọ̀ fún.
Mo ti máa ń gbòwe tipẹ́tipẹ́, wọ́n ní afẹ́niláyà ò jẹ̀bi, aya yín ni ẹ kìlọ̀ fún. Ẹ gbọ́ ọ̀rọ̀ búkú búkú, ọ̀rọ̀ búkú tó ń tẹ̀rín. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yára láti Dayọ̀ Agboola Rédíò TV.
Ogun lọ falẹ̀ ó tẹ̀bà.
Ogun yẹn lọ fálẹ̀, ó tẹ̀bà fọ́kàn lé.
Ogun yán lọ falẹ̀ ó tẹ̀bà.
Obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, stop ẹ̀.
Ẹran tó dára lọ́bẹ̀ àlè ló máa jẹ́. Ṣàkì tó dára lọ́bẹ̀ àlè ló máa jẹ́. Bọ́kọ bá wọlé o, àfi ìkúnlẹ̀ bẹ́ẹ̀. Alólówó orí òun, òun ò rẹ́ranko. Àṣà mẹ́gun tó wà lọ́bẹ̀ yìí rọra máa jẹ́ òun.
Mo ní orí bàbá yìí, orí ìkìlọ̀ wa ní. Augustine Adémọ́lá Oyinlóye, mo rí yín o, wọ́n ní ẹkú ètò, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ṣáàbí àlẹ́ wa. Ṣọwọ́ yàrá láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹyin ẹ jẹ́ ká sáré wọ yàrá àkéde ká tó wá padà sórí ètò. Ẹ wá polówó ọjà yín lọ́dọ̀ wa, owó pọ́kú ni o. Káàkiri àgbálá ayé náà ni wọ́n máa gbọ́, kì í àdúgbò nìkan. Káàkiri àgbálá ayé, yes kẹ́, let's go there.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́yá. Ètò Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kún akọ́sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́yá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kún akọ́sí i. Sọ́wọ́yá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the big plan.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the big planning.
Ìdè mi já, mo dúpẹ́, mo yin bàbá lógo. Bond is broken. Ìdè mi já prayer retreat in Maryland láti ilé iṣẹ́ ìránṣẹ́ Christ Power Evangelical International tí a mọ̀ sí Christ Prophetic Chapel, níbi tí Ọlọ́run ti máa túnde jáde balẹ̀ ogun ọjọ́ pípẹ́ mọ́ láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet and Evangelist Ezekiel Akínbíyìmá. Ọlọ́run Èlíjà tó ti ṣe tán láti já gbogbo àjàgà onípòkípò tó bá lè wá. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Thursday 7th of March títí di ọjọ́ Sunday 10th of March 2019. Evening session ọjọ́ Thursday agogo 9 alẹ́ ní, Friday 10 p.m. àti ní ọjọ́ Saturday agogo 4 ìrọ̀lẹ́ at Greenbelt Middle School, 6301 Breezewood Drive, Greenbelt, MD 20770. Morning session ọjọ́ Friday on the 8th of March ní dédé agogo 10 òwúrọ̀, agogo 9 òwúrọ̀ ní. Tó bá di ní ọjọ́ Sunday on the 10th of March 2019, venue God of Elijah Ministry, 6910 Glendale Road, Glendale, MD 20769. Ọlọ́run ìpè àti iṣẹ́ ìránṣẹ́ bàbá wa wòlíì àti ajínrere Ezekiel ń retí rẹ nínú ìpàdé àdúrà ìdè méjì àtòsù yìí.
Akínbíyì máa
Ò gbọ́dọ̀ mí ìsí ẹ̀. Jésù lolúwa.
Ǹjẹ́ ìwọ ń dojúkọ ìpèníjà kan tàbí òmíràn nínú ilé rẹ bí? Ǹjẹ́ o nílò ìtọ́ni nípa bí a ti ń gbé gẹ́gẹ́ bí lọ́kọláya nínú ìfẹ́ àti ìṣọ̀kan? Ǹjẹ́ ó wù ọ́ láti ní ìdílé aláyọ̀? Tí ó bá wá rí bẹ́ẹ̀, tara ṣàṣà kó o wá bìkan fìdílé káwá jọ kọ́gbọ́n nínú ètò kan, ètò kan tí a pè ní Gbàgede Ọ̀rọ̀. Gbàgede Ọ̀rọ̀ ní ètò tó ń kọ́ni bí a ti ṣe lè ní ìdílé aláyọ̀. Ètò tí ń tún ilé àti ọ̀nà ẹni ṣe ni. Ètò tí ń mú kí ìgbéyàwó ẹni rójú, tó sì ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti ní ibùdókòó tí ó dára. Ẹ darapọ̀ mọ́ ìyáàfin Arámidé Àìná Òṣùkọ̀yà ní gbogbo ọjọ́ Sunday àti Wednesday ní déédéé agogo 3 ìrọ̀lẹ́, 3 p.m. ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ń ṣe aago 9 òwúrọ̀, 9 a.m. l'Amẹ́ríkà. Lórí Facebook Live láwọn ti máa pàdé o. Níbẹ̀ ni wọ́n ti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ohun tó ń rúni lójú nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ tún lè béèrè àwọn ọ̀rọ̀ tó bá rú yín lójú lọ́wọ́ ìyá wa Arámidé Àìná Òṣùkọ̀yà lórí WhatsApp. WhatsApp nọ́mbà àwọn rèé o: 14433560052.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé búgbàjẹ́, polówó ọjà, tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé búgbàjẹ́.
Ṣọwọ́ ń yá lẹ́tò tẹ́ ń gbọ́ lọ́wọ́. Ṣọwọ́ yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́ yá lẹ́tò tẹ́ ń gbọ́ láti Dayọ̀ Agboola rédíò TV. Prince T Alosins àkàsíyù, ẹ̀kú àbọ̀. Mọ̀ọ́dín Muideen Àyànkúnlé, mo rí yín, ẹ̀kú àbọ̀. Bàbá mo ráàánú gbà, mo màmá rí yín, ẹ̀kú àbọ̀ o. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo kí yín, ẹ̀kú àbọ̀. Onílé tẹ̀ ń gbọ́ yìí, bá wa ṣe ni. Ẹ mọ̀mọ́ pòfẹ́sọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, Adétiléwá Tóyìn Ṣómádé ológbódélé jáde o, kó ló di pé election dé, wọ́n ní ẹ̀ bá wa tún ṣe ọ̀rọ̀ Nàìjíríà. Olúwa bá wa ṣe gbọ́n sókè.
Bá wa ṣe.
Rí yín o, ẹ kú àbọ̀. Ọ̀rẹ́ mi ẹlẹ́nu dùn, àbúrò mi ẹlẹ́nu dúndùn. Wọ́n ní ẹ kú ètò. Bó o ní arákùnrin ló yẹ kó máa fún wa láwàdà kẹ́ríkẹ́rí ọ̀sá. Wọ́n máa pariwo rẹ̀ tọ́ yẹn wá ni. Johnson Àríyọ̀ Ìbíyẹmí, ẹ kú àbọ̀.
Báwa ṣe, báwa ṣe, báwa ṣe, Olúwa. Báwa ṣe, báwa ṣe, báwa ṣe, Olúwa. Ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ. Ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ. Báwa ṣe.
Ayérayé o! Ẹgbẹ́ orí yín sókè o! Ẹgbẹ́ orí yín sókè yẹn ẹnu ọ̀nà. Káti gbé yín sókè ilẹ̀kùn ayérayé kọ́ba òkú wọnú orílẹ̀-èdè Nàìjíríà. Káàánú òjò òkùnkùn kó rọ̀ sórí gbogbo mùtúmùwà. Kára kó dẹ gbogbo kó wá, kára kó dẹ gbogbo ènìyàn. Ká má ṣe rọ́kùn mọ́, ká má ṣe rọ́ọ̀tẹ̀ mọ́. Gbogbo kó orílẹ̀-èdè wa lékè. Kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò. Kọ́ba àwọn ọba wa jọba, olúwa àwọn olúwa. Àkìkọ́ ògbẹ́ni ní ìtàkùn ọgbẹ́ni oníta àpèdáhùn aníyíkáyé ẹnikẹ́ni nínú ìlérú olórúkọ púpọ̀ olórúkọ ìgbà àgbèjẹ àkìkìtàn. Olódùmarè o, dákun dábọ̀ wá bá wa ṣe.
Abiyamọ kì í gbàgbé ọmọ rẹ̀. Kó máa tàbí wẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á pè ọ́ pẹ̀lú
Olúwa ọba ó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe o.
Wá gbóhùn ẹ̀bẹ̀ wa.
Muyideen Àyànkúnlé, mo rí yín. Wọ́n ní ẹ̀kú ètò, ẹ ṣé. Adétóyìn Adétiléwá Ṣọmádé Oré, bá wa ṣe, bàbá bá wa ṣe.
Bá wa ṣe.
Mo rí yín o, Sùnbọ̀ ọmọ Akitì.
Bá wa ṣe.
Sùnbọ̀ ọmọ wọn nílé Balógun, ọmọ wọn lóògbé ẹ̀gìn. Owó ọ̀kọ̀ọ̀kan là méjì ń tiẹ̀ ní kọ̀kọ́là kọ̀kọ́là kò sílà lójú ẹ̀. Òyìnbó àbúrò Èdò Oǹdó àbúrò lélẹ́yìí. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọ Balógun Entertainment, bó o ní, how dey go dey go. Ọláyínká Bọ́lábí Michael Maka Spicy, ẹ kú àbọ̀. Bísọ́lá ọmọ Làbákẹ́, mo rẹ́yìn náà o. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Olúwa bàbá wa ṣe é. Àdúrà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Àdúrà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń fẹ́. Lágbájá, bá ń gbàdúrà fún Nàìjíríà, bá ń gbàdúrà, bá ń gbàdúrà.
Ọmọ Nàìjíríà gbogbo.
Ẹ wo, a ní láti gbàdúrà gidi.
Gbàdúrà gidi, a ní láti gbàdúrà gidi. Ẹlẹ́ṣẹ̀ ni wá.
Adébísí Òjó, mo rí yín, ẹ kú àbọ̀.
Máa ń wò tẹ̀sẹ̀ mọ́ wa lára.
Bàbá, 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 mo wólẹ̀, mo wólẹ̀, mo wólẹ̀ fàdúrà. Ọlágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́. Ọlágbájá ọmọ bàbá onípọ̀mọ́ òre.
Youth of the nation.
Ah.
We need a vision.
Ló bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń jẹ́ wa ní orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Láti Dayọ̀ Agboola Rédíò TV, ẹ̀ gbọ́dọ̀ mí ìṣe ẹ̀. Màmá wípé àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ. Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀ ìjàkadì kọ́ adúlá wa lọ, adúlá wa lọ. Kò sẹ́yìn tí ó dorí kodò bí àdán o, àfẹ́lẹ́ ìfẹ́jẹ ọba tẹnu ẹ̀ jáde. Music lẹ́fẹ́ ni ń bẹ lọ́dọ̀ wa. Ọ̀rọ̀ àsìkò lẹ́fẹ́ ń bẹ lọ́dọ̀ wa. Òwe ẹṣin ọ̀rọ̀ gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Àbáyọ kàtó lójú owó. Ẹ má yí kó ń bẹ́ o, Dayọ̀ Agboola Rédíò TV ni.
Ọlágbájá, kí ló ń sọ? Àyè prayer ní ó ń gbàdúrà ló ń jẹ́ báwọn. Ee, Demi Sax, mo rí ẹ o. Lẹ́yìn Ọlágbájá, Absolute Praise náà ló ń wọlé. Ẹ mo ti set ẹ bẹ́ẹ̀. Arákùnrin yìí ló kọ Absolute Praise. Demi Sax, ẹ kú àbọ̀ sórí ètò.
Mo wó lẹ̀, mo wó lẹ̀, mo wó lẹ̀
Àdúrà.
Nation, time when you go win, dem no go put the leadership for your hand.
Bẹ́ẹ̀ ni Ọláyínká Bọ́lábí Michael oníṣòwò yálẹ̀tò ò lè mí ṣe ẹ̀. Tó bá mí ṣe ẹ̀, á dàbí ìgbà tó fi ọwọ́ rẹ̀ tó fi gbá irin gbóná. Ò gbúdọ̀ mí ṣe ẹ̀.
A nation with vision must plan for future.
Bẹ́ẹ̀ ni.
Na the future.
Àwa lógo lédè Nàìjíríà, èmi àtìrẹ́.
Youth of the nation, tie your ṣòkòtò well well. Ìkòkò tó jàkà ìdí ẹ̀ àgbọ̀nà. Bọ́tí wé kò ṣọ́kù bẹ̀rẹ̀ ìyá she must come. We have a mission to build this nation.
Nàìjíríà gbàgbà kan.
Kó fàdúrà ràn wá lọ́wọ́.
Àgbà tó gbàdúrà yìí, wọ́n tábọn pa lórílẹ̀‐èdè Nàìjíríà náà ní kọ́lọ̀ wọ́n gbà wá.
Lọ́jà lọ́jà láyé kó rí ọmọ tuntun wọ́.
Ńgbà tó rí àgbà gan bá ti wọ́n Nàìjíríà, bó lórí ọmọ tuntun wàá ṣe é ṣe.
Introduction. He has seen many tribulations.
Kọ́lọ́run wọ́n gbà wá ní Nàìjíríà.
This is a voice of wisdom.
Francis Arẹwà Ìlúṣakin, mo rí yín o, ẹ kú àbọ̀.
Pàtàkì láwùjọ lẹ́ni tó bá ń bá prisoner of war. Bóyá ẹ gbàdúrà fún wa. Pray for the youth.
Wọlé.
Could you please?
Olóògbé Bọ́lá Gèrè, ẹ̀yin náà bá mọ̀, olóògbé Bọ́lá Ìgè ló ń sọ̀rọ̀ yìí.
You may or may not believe it, but it is true. God is with us here in this country, Nigeria. Yes. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Nǹkan tó dáwọ́lé, ó máa máa ṣe oríire ni. Ọ̀bọ̀bá làbókè kókó kó làbókúta.
Epo.
Àmàdà kò sí nǹkan tó máa ṣe ẹ́. Ó ti wà á máa lọ síwájú ni. Mo ti ń gbóríyìn fáwọn tó yẹ kó gbóríyìn fún, Ọlọ́run á máa gbóríyìn fún ẹ. May God in his infinite mercy and wisdom crown you with all the desires.
Hey.
May you be greater than we.
Bàbá àdúrà nù, may you be greater than we.
May you be greater than
Gbàdúrà gidi. A ní láti gbàdúrà gidi.
Ó dójú ẹ̀. Ìròyìn tá à ń gbọ́ látẹnu Maka Spicy lọ́wọ́lọ́wọ́ báyìí yóò sọ fún mi. Ọláyínká Àfọlábí Michael Maka Spicy, ó ní baba ló ń ta. We had Alao Akala cross carpeted to APC today. Wọ́n ní Alao Akala ti bọ́ sọ́dọ̀ APC o. Ọ̀bẹ tún ti ba PDP ń dínú. Kọ́lọ̀ wọn gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ọ́ hàn pé APC lọ́fẹ́ máa jẹ ìjọba lórílẹ̀‐èdè nìbàdàn nù. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan báyìí, mo rí yín o, ẹ kú àbọ̀. Àtóní Adébùsọ́lá, mo rí yín. Francis Arẹwà Ìlúṣakin, wọ́n ní bàbá ẹkú ètò ńlá gbà ni. Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi, ó ní happy new month. Ọ́ gbogbo wa ló kí bóyá kí mi ló ń kí everybody. Ẹ mọ̀ pé printer lọ̀rẹ́ mi, àwọn náà máa proofread nu. Ó mọ̀wé tí ọ̀dà tí ọ̀dà ọmọwé ẹ ọmọwé. Mo kí gbogbo yín o lórúkọ àwọn aláṣẹ iléeṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV. Gbogbo onílà kí bàbá rí Afẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ̀kú àbọ̀. Demisax tó bá wà ńbẹ̀, Démọ́lá onísàsofóònù, bàbá àbèjì, Démọ́lá Onífèrè, orin tó yà gbé jáde tó jáde lọ́sẹ̀ tó kọjá, Absolute Praise. Òrè ìyìn pọ́nbélé, ìyìn pọ́nbélé, níbi tó ti fi fèrè tó fi yin baba gọ́ọ̀dù. Demi Sax rèé, ẹgbọ́n. Lẹ́yìn Jésù kò mọ̀ sẹ́nìkan. Àlọ́ba mímọ́ lọ́ba tẹ́mi ń sìn, ẹgbọ́n. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan alágbára mo orúkọ ẹ̀. Démọ́lá saxophone rèé o, bàbá àbẹ́jì. Ee, nígbà tí ọ̀rọ̀ ayé tàn wá, àlọ́lọ́run nìkan lọ́ba wa yẹ́sẹ̀ yẹ́sẹ̀ olóbíà. Mo kí gbogbo yín o, ẹ kú àbọ̀. Ògidì Olúmakẹ̀, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ ń bá bómi ìṣẹ́wọ́ wọn bá dùà, àbí ẹ bá bómi ìṣẹ́wọ́ ńkọ́ ó bóúnjẹ. Ẹ bóri ọ̀fẹ́ ó bá dùà. Yìí tẹ́ báyìí náà rẹ̀ náà ní tẹ́ wá wojú aago wa ń bì yìí. Aago 2:30 ó ti lù lọ́dọ̀ tí wa ń bí yẹ́sìkẹ́. Ní Nàìjíríà aago 8:30 ti lù báwọn ọmọ bẹ́ẹ̀. UK bẹ́ẹ̀ ń aago 7:30 ló lù. Ẹ̀ẹ́tẹ̀ wà ní Houston, Texas, aago 1:30 ló lù lọ́dọ̀ yín. A ní bí ìṣẹ́jú 15 sí lórí ètò yìí torí pa pẹ́ díẹ̀ rẹ̀ láti bẹ̀rẹ̀ lónìí. Lẹ́yìn eléyìí wọ́n sáré wọ yàrá kéde. Adéwálé Ọlọ́lá, ọkọ Adémi ni mo kí yín. Maria Omídíyà Ọ̀jájú ní aya Saido, Saido kan Maryland kan, ìyá Michelle, mo kí yín o. Bó o ní Sido ìbẹ̀rù ìbẹ̀rù Sido. Ee, bàbá olùtọ́jú èèyàn sára rẹ̀ rèé. Jésù olùtọ́jú ènìyàn sára rẹ̀ náà rèé. Bàbá olùtọ́jú ènìyàn sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú ènìyàn sára rẹ̀ náà rèé. Bàbá olùtọ́jú ènìyàn sára rẹ̀ náà rèé. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo rí yín o, ẹ kú àbọ̀. Marcus Percy onídẹ́mí SARS, good job àbúrò, bóyá jẹ́ náà nù. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ní Jésù ní táwọn èèyàn ò bá yin òun, òkúta àti yẹ̀pẹ̀ wọ́n dìde wọ́n máa yin òun. Jésù ò wá tiẹ̀ dúró kókúta àti yẹ̀pẹ̀ ó máa yìn. Fèrè làwọn èèyàn fi ń yin báyìí. Ẹlòmíà ní èmi ìbálẹ́gbẹ̀rún ahọ́n fún yín olùgbàlà. Ahọ́n kan yòó tó ní igbe Buhari àbí pé Àtíkù kọ́ ló fi ń pariwo àánú ẹ̀ ń ṣe mí. Wọ́n wá fún ẹ ní ọgbẹ̀rún ahọ́n, ayé bàjẹ́ nù. A ní tí gbogbo irun orí òun bá jẹ́ kìkìdá ahọ́n, ahọ́n kan tó ní hun ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ àkóbá, ọ̀rọ̀ tó máa tìyàn wọ́n gbèsè olówù. Ó tún wá bá owó tó pọ̀ irọ́, ahọ́n kan tó ní hun ti tó, it's not for you. Ẹ jẹ́ káwọn fèrè ó máa yin Ọlọ́run, àtàwọn tá a lè fẹ́ nu wá yin Olúwa ká máa yìn. Adéolú Adéníkẹ́, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ ń yámọ̀ lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ gbúdọ̀ mí ṣí ẹ o, tẹ bá ti mí ṣí ẹ bí ìgbà tẹ́ ẹ kí wọ́n bọ̀ náà gbóná ni yẹ́sẹ̀ wọ́n bọ̀ náà gbóná. Iná gbóná bóni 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 lóye dúró létí ẹ̀kọ́ wọ́n bọ̀ náà gbígbóná. Yorùbá mi kọjá bí kíáfù.
Alẹ́ ìgbúdọ̀ mí ṣí Ṣọwọ́nyá ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ní download radio application wa, ẹ lọ sórí fóònù yín, ẹ lọ sí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola Radio síbẹ̀, ó máa gbé jáde. 24 hours lẹ́ máa gbọ́ wa non stop, non stop. Kò sí advertisement ńbẹ̀, àgbé advert sí, so kò ní kó virus sórí fóònù yín. Ọ̀tẹ́ ni, ọ̀tẹ́ ni, owó tá a san pọ̀ pọ̀. It's a longer money, àbí kí ló yìnbọn owó tó pọ̀? It's a long money. Prince T. Alison, I can see you. Prince T. Alison, welcome to the show. Yes, mo lẹ́ lè pàdé wa lórí ibi tá a ti wò mí yìí o. Ẹ orí YouTube rẹ, ẹ pàdé wa bẹ́ẹ̀, type Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ tẹ́ wò wá lórí Sami Dayọ̀ Agboola, ẹ pàdé wa ń bẹ̀. Ẹ tẹ́ wò wá lórí Dayọ̀ Agbo Media Diamond, ẹ pàdé wa ń bẹ̀. Dayọ̀ Agboola Radio TV rẹ, ẹ pàdé wa ń bẹ̀. Bàbá ló ń tà rèé, ẹ pàdé wa ń bẹ̀. Ẹ pàdé wa lórí ló ń ta bàbá òun nìyẹn lórí Instagram, ẹ pàdé wa ń bẹ̀. Ó dẹ̀ tún lè o Sámìsì lórí Instagram ni, ẹ pàdé wa ń bẹ̀. Ó gbọ́ ọ̀nà tá a fi ń transmit nù, ẹ pàdé wa ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ mí ìṣe, ẹ gbọ́dọ̀ mí ìṣe. Tọ́bọ̀ àlejò, ẹ wá lọ sórí Google, ìyẹn rèé, type Dayọ̀ Agboola bẹ̀. Gbogbo tẹ́ fẹ́ rí, Instagram ní o, Facebook ní o, YouTube ní o, live ní o, gbogbo ẹ̀ ní ó kó jáde àti website wa. Ó ṣe mí láàánú jọ bóun sókè. Ó ṣe mí láàánú. Ah, èmi á polongo rẹ bàbá o, ọba tó ṣe mí láàánú, èé àhá, máa polongo rẹ. Ẹ́? Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Sisi Jacob, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Sisi Jacob, I can see you. This is Absolute Praise. Absolute Praise. Coming to you from Dayo Agboola Radio TV. Yeah, this track was made by Demi Sachs. Demi Sachs. Baba Abeji, yes. Eh? I have a God that never, never fail me. Ẹ wò ó, orí fẹ́ẹ̀ tán, orí fẹ́ẹ̀ tán. Ẹ jẹ́ sáré wo yàrá kéde ní fẹ́rẹ́ jógí, fẹ́rẹ́ jógí, ayin, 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 ayin.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́n kan á tún sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá mí ìṣètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgún ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Evangelist.
Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed everything it takes to make your program the best. So for your next church program such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443 356 0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Aino Shukoya, ẹ kú iṣẹ́ o. Tá a bá ń sọ̀rọ̀ olórin ẹ̀mí tó yàtọ̀ pọ́nbélé nínú ìfàmì òróró yín àti iṣẹ́ ìránṣẹ́ orin, kò ṣeé mà ní ní Lady Evangelist Aramide Aino Shukoya jẹ́. Nítorí àrà ọ̀tọ̀ ni wọ́n fi ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ níbi gbogbo tá a bá pè wọ́n sí. Bí ẹ bá ti wọ́n fẹ́ ṣe praise concert ti ní ìsọjí ìta gbangba tàbí church anniversary, ẹ yá tètè kàn sí Lady Evangelist Aramide Aino Shukoya. Ẹ wò ó, wọ́n tó ń bá ní kọrin lóde àríyá bíi ètò ìgbéyàwó, ọjọ́ ìbí, ìṣílé, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé o: 14433560052. Ẹ tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára Facebook. Wọ́n tún bẹ̀ lórí WhatsApp. Ẹgbẹ́ Lady Evangelist Aramide Aino Shukoya sáyẹyẹ yín tó ń bọ̀. Ẹ̀ẹ́dẹ̀ ní regret yẹ.
Ìdè mi já, mo dúpẹ́, mo yin bàbá lógo. Bond is broken. Ìdè mi já prayer retreat in Maryland láti ilé iṣẹ́ ìránṣẹ́ Christ Power Evangelical International tí a mọ̀ sí Christ Prophetic Chapel, níbi tí Ọlọ́run ti máa túnde jáde palẹ̀ ogun ọjọ́ pípẹ́ mọ́ láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet and Evangelist Ezekiel Akínbíyìmá. Ọlọ́run Èlíjà tó ti ṣe tán láti já gbogbo àjàgà onípòkípò tó bá lè wá. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Thursday 7th of March títí di ọjọ́ Sunday 10th of March 2019. Evening session ọjọ́ Thursday agogo 9 alẹ́ ní Friday 10 p.m. àti ní ọjọ́ Saturday agogo 4 ìrọ̀lẹ́ at Greenbelt Middle School, 6301 Breezewood Drive, Greenbelt, MD 20770. Morning session ọjọ́ Friday on the 8th of March ní dédé agogo 10 òwúrọ̀, agogo 9 òwúrọ̀ ní. Tó bá di ní ọjọ́ Sunday on the 10th of March 2019, venue God of Elijah Ministry, 6910 Glendale Road, Glendale, MD 20769. Ọlọ́run ìpè àti iṣẹ́ ìránṣẹ́ bàbá wa wòlíì àti ajínrere Ezekiel ń retí rẹ nínú ìpàdé àdúrà ìdè mi já tóṣù yìí.
Akínbíyì máa.
Ò gbọ́dọ̀ mí ìsí ẹ̀. Jésù lolúwa.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the big plan.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the big planning. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò olóyin ládùn, olówó ọjà kájébúgbàjẹ́ olówó ọjà tàbóńkó ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò olóyin ládùn, olówó ọjà kájébúgbàjẹ́.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, àwọn baba ló ń tàkàn náà rèé, Délé Thomas ní Délé Thomas alóyin ló ń wá ọ̀nà fún Texas. Ó rèé Délé Thomas gbérédé. Mo kí ẹ̀yin èèyàn wa tẹ́ wọlé nígbà tá a wọ yàrá ìkéde lọ o, mo rí yín. Ẹ kú àbọ̀. Sisi Jacob, mo rí yín. Welcome to the show. Ẹ kú àbọ̀. Adébọ̀ Àlùkò King, mo rí yín. Adéolú Adéníkẹ́, wọ́n ní well done. Wọ́n tún ní feeling the vibe. Lóye nǹkan mi Kerazon, I can see you, God bless you. Juma Falusi, I can see you. Welcome to the show. Amos Olúwọlé Ọmọtúndé, mo kí yín o, ẹ kú àbọ̀. Níyì Adéyẹlé, mo lẹ́yìn náà. Ẹ kú àbọ̀, ẹ wò ó. Délé Thomas ló gbérédé. Ẹ máa round ẹ̀ up náà nù tẹ́ ẹ bá wojú aago yín. Aago 2 ó ti kọjá ìṣẹ́jú 37. Yẹ́sìkẹ́, apalẹ̀mọ́ náà nù. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ ìwà oníyànṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ tó jẹun tí ọ̀ṣẹ́wọ́ náà ó ṣe. Àdúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wá lójoojúmọ́ tẹ́ ń jẹ́ wa, àwa náà rí àwọn wa o, ẹ̀yin lá máa bá. Ẹ jẹ́ gbórin náà ń bọ̀.
Pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn.
Délé Thomas rèé.
Alẹ̀ alẹ̀ kó máa halẹ̀. Ṣìkàṣìkà jáwọ́ nínú ẹ̀. Inú rẹ̀ tó fẹsẹ̀ halẹ̀. Kí ni yóò folówó rẹ̀ ṣe? Ìtàkùn tó ní kẹ́rin máa gòkè àlọ́. Tòun tẹ̀rín ní ojú lọ. Èmi Délé Thomas, mo tún gbé tuntun lọ.
Délé Thomas náà ló ń dálẹ̀ yẹn. Àwọn bàbá ló ń ta ẹyin ó lágbọ́n yẹn. Pọ̀ tí Ayọ̀ọ́lá, mórí yín o, ẹ kú àbọ̀. Èmọ̀tò Olúwọlé Ọmọtúndé JP, ẹ kú àbọ̀.
Brandy, Chelsea, NSC. Wo bí ṣayó ṣe pọ̀ gan ní party. Small boys tó bá fẹ́ ṣayé. Máma mú jù tó bá ti fẹ́ ṣayé. Tó bá ti dé party, pàdí mi mo ní kó rọra jayé. Orí ti dé, ìlú ti dé, Délé Thomas gbé tuntun dé. Ìjìnlẹ̀ orin àdìtú èdè, ṣóhun látún gbé dé. Eré tí a kò jẹ́ kájọ máa nà gẹ̀rẹ́ máa fàgbọ́. Ọ̀gá jayé jayé, kò rántí pé ó fọmọ sílé. Àbọ̀rọ̀ tó fọmọ lò àbí ṣókí lọ́mọ.
Lórí eléyìí náà la máa lọ bẹ́ẹ̀. Adéolú Adéníkẹ́, wọ́n ní keep the entertainment industry moving, thumb up for you. Ẹ ṣé. Adésínà Ọláwálé Stephen, mo lẹ́yìn náà. Ẹ ní bínú sí wa ní o. Gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, ẹ wò ó, ẹ lọ wo replay ẹ̀ back lórí page tẹ wà yẹn. Mo sọ pé pages mẹ́rin là ń lò. Ìkan Sami Dayo Agboola, ìkan Dayo Agboola Radio TV, ìkan Dayo Agbo Media Diamond àti ìkan Baba ló ń ta. Ẹ pàdé wa lórí pages mẹ́rẹ̀ẹ̀rin, ẹ lọ wò ó. Ẹ tẹ̀ tún lọ lórí YouTube náà, ẹ lọ wo program òní. Ẹ Adébáyọ̀ Sàlámì Ọmọlára, mo rí pé ẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ṣe wo, adúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ̀ fi ń wò wá wọ̀n ní fọ̀, etí tẹ̀ fi ń gbọ́ wa ọ̀dẹ̀ ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ẹ jẹ́ ń pé bàbá wa ní Kayébẹ́lẹ́ kán bá gbàdúrà ìparí ìsìn. Agogo ayọ̀ tiwa kó máa ró, bó bá ṣe ń ró lè tèmi kó máa ró lè yín, kó máa ró láàrin gbogbo wa. Agogo ayọ̀ wa kó máa ró. Ó dà. Kó máa ró, kó máa ró, kó máa ró, kóró kàngó kàngó. Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ kó máa ró. Agogo ayọ̀ kó máa ró.
Oró kango kango, oró kangẹ kangẹ, àní oró kango kango, oró kangẹ kangẹ. Nílẹ̀ òní tó wọ́n máa rí.
Ó dàbọ̀. See you tomorrow. God bless you. Bye.